Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Down and talk. Torí tí n bá sọ báyìí, wọ́n á tún gbé mi gbà báyìí, wọ́n á tún gbé mi gbà báyìí. Ìjọ tí mo bọ́ta ṣe show yẹn, I didn't speak with baba, I didn't speak with Bọ̀dáyọ̀. Ìjọ tí mo kọ́kọ́ try, tí mo bọ́ta ṣe show, tí mo ti kábọ̀ ìyá Òdùmọ̀ṣù lójú ipe àfẹmọ́sẹ̀, because bí tí n bá bá Bọ̀dáyọ̀ sọ̀rọ̀ ni, ó tún máa convince mi, àbí tí n bá bá bàbá Mohbad sọ̀rọ̀. Bọ́ Ọlọ́run tí ò fẹ́ jẹ́ kí wàhálà wa já sásán, mo bọ́ta ń jọ yẹn, mo ṣe ìtọ́lọ́run mi. That is not the bone of contention. Ibi tí bone of contention mi wà gangan tó ń bí mi nú, aráàlú ti sọ fún bàbá pé àwọn ò fẹ́ Òdùmọ̀ṣù. Bàbá láwọn ti gbọ́, àwọn máa lọ ṣàtúnṣe. Why coming out and saying nǹkan tí majority bá sọ? Bàbá, tẹ́ bá ń wo nǹkan tí majority fẹ́ sọ yẹn, that majority, many of them will come from anti-justice and Olule Nation. They will be commenting as well. And if you are looking at that majority, so tí majority bá sọ pé kẹ́ retain Òdùmọ̀ṣù, bàbá, are you gonna retain him, bàbá? Ẹ jẹ́ kí n sọ tuntun fún yín, bàbá, láàárọ̀ yìí. Many people were not happy with that video. They were really, really upset. Bàbá, that video is not necessary. Now mi tó pàṣẹ fún yín, omi ìdẹ pàṣẹ o. Bàbá, anytime you are coming out, people need to, àwọn èèyàn fẹ́ gbọ́ pẹ̀ tí ilé Òdùmọ̀ṣù ni. Bàbá, mo fẹ́ pè yín o, mi fẹ́ pè yín. Bàbá, tẹ́ ẹ̀ bá tí, I know Odumosu is gone. Odumosu is gone. Ẹ má yẹ kó parọ́ fún yín. But baba need to make a public announcement about Odumosu. Odumosu, ẹ má worry, Odumosu is gone. I don't know why baba came out to make that publications. Ṣé ń gbọ́ mi? Èmi sọ fún yín, mi ìparọ́ fún Odumosu is gone. And if they want to do otherwise, I will come out and tell you people. But àti ìdébẹ̀ yẹn, má worry. Odumosu is gone. That video is really upsetting. People called me. I just ignored. Baba, you told people you were coming out to give them response. You came out and you were saying, eh, mo like Odumosu gan. Baba, Baba, mo ti sọ kíní kan fún yín. In the case of homicide, ọmọ ìyá mi gan máa tẹ̀ mọ́lẹ̀. Máa tutọ́ sọmọ ìyá mi lójú. Ikú la pé kò ń ṣe kó ajá, bàbá. Gbogbo pé ẹ mo like ẹ gan kíní kan, òun ló ṣe pa Mohbad. Òun ló ṣe mú àṣànà tó pa Mohbad tán, tó tún pè yín, tó ń gbé yín ṣépè. Wọ́n ti rí yín bẹ́ẹ̀. Wọ́n ní yóò wá lu òyìnbó, kò lè lọlé, kò níwèé. Ẹ̀yìn bọ́tẹ̀ tún sọ pé ẹ mo like ẹ gan, ẹ tí bá pè ó máa dáhùn. Á dá yín lóhùn ìgbà tí ò níbi tó ń lọ. Ṣé pé wàhábù tí ò dáhùn ní bàbá Mohbad? Èèyàn kan sọ pé legal reason, he will not sack him online. No, I'm not telling him to say, but he has to come out and tell us Odumosu is no more working with us. Mi sọ pé kó sack him online. He has to come and address the public. It's not going to come out from my mouth. But Baba needs to address the public. Baba needs to address the public. I'm not saying he has to sack him, pé I sack him. No, he has to address the public. Àbí nǹkan tí mo sọ yẹn? Gbogbo pé bàbá wá síta tó wá sọ pé ẹ tí mo like ni, tí n bá pé ó máa ń gbé fóònù. Bàbá, I don't know, ṣẹ́rí, I'm not gonna blame bàbá. Ṣẹ́rí, ikú Mohbad ló expose wọn. Let me, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ yẹn. Ikú Mohbad ló expose bàbá. He's not an internet person. He doesn't have this fame. Even mo máa sọ ìgbà tí Mohbad wà láyé gan, bàbá ẹ̀ ò ní fame. Ó lọ fi bàbá ẹ̀ pamọ́ ni. I don't know, for reason best known to him. Bàbá mi ò bá jẹ́ àgbẹ̀, bàbá mi ò bá jẹ́ afọ toilet, kò bá jẹ́ cleaner. My father is my father. I have to be proud of my father. But Mohbad, kàkà kó ṣe yẹn, gbogbo ayé gan ò mọ̀ pé bàbá ẹ̀ ni. Inú Marlian house nìkan ló ti mọ̀ pé bàbá ẹ̀ ni. So bàbá ò tí ì fèsì, bàbá ò tí ì fèsì, kí ni máa pè é, fame yẹn rí. So that is why I'm not gonna be angry with him. But in this Odumosu's case, baba, ah, àwa àti public, a máa bá yín mú nǹkan lẹ̀ o. The next time you want to come and address us, baba, ah, pàṣẹ o, collectively. Nǹkan táwọn ìlú sọ mo wá ń sọ yìí o, because wọ́n ti ń ta sí mi gan pé BJ, ṣé kò ṣe pé ń plan.
Kù fún wa lẹ́yìn. Àbí kan tí mo sọ yẹn yín? Because ó ti ń nawọ́ ipa bí BJ, ṣé kò yẹ pé wọn náà ti gbàbọ̀dè fún wa? Because bàbá, lẹ́yìn show tẹ́ ṣe yẹn, people called me pé this was not what we were expecting for Baba Mohbad. Mo dẹ̀ mo mọ gbogbo phone calls tí mo ṣe láti bẹ àwọn èèyàn pé kó calm down, kó ní sùúrù. Bàbá, èèyàn kan sọ pé wọn ò lè sack Òdùmọ̀ṣù lórí social media. Ṣe rántí pé Òdùmọ̀ṣù ló kọ́kọ́ bọ́ta tó wá breach confidentiality tó wà láàrin òun àti bàbá? Òun ló bọ́ síta tó lọ, kò tún lọ sórí platform tiẹ̀. Ẹ̀sùn tí nǹkan tí ó ṣe yẹn, ẹ jẹ́ sọ fún yín lẹ́nìí, Nàìjíríà ní gbogbo orí burúkú yẹn ti lè ṣẹlẹ̀. Nǹkan tó Òdùmọ̀ṣù ṣe ń jọ yẹn, tó lọ sórí platform anti justice, tó lọ ń sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, wọn ò bí pọ̀nrí yàrá ìyá ẹ̀dá kó ṣe ní UK mi báyìí. Ipò tí ẹ fẹ́ sọ̀rọ̀ client ẹ fọlọ́pàá gan, wàá gba permission lọ́wọ́ client ẹ. Ipò fẹ́ sọ̀rọ̀ client ẹ fún social worker gan, wàá gba permission. You have no right. So nǹkan tí mo sọ fún pé Òdùmọ̀ṣù ò kì í ṣe lọ́ọ̀yà nìyẹn, ebi léńdé ni. Wọn ò bí dá nǹkan tó ṣe fún bàbá ń jọ yẹn. Òun ló kọ́kọ́ lọ rubbish bàbá lórí internet. So ẹni tó ń sọ fún mi pé bàbá ò lè sack ẹ lórí platform yẹn, make it make sense. Says who? And I'm not telling you Baba should come and sack him. Baba should just address the public that láti ìjọba ìbáyìí lọ, Odumosu ceased to be my lawyer. End of. Àbí kan tí mo sọ yẹn yín? Mi sọ pé kí bàbá wa mú pen and paper kan ju pen nílẹ̀ bí Oríyọmí, "I drop my pen." No, mi ní kí bàbá wa drop pen o. Baba should just address us from so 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 date, kan ka budget fún wa ní bí Tinubu. From so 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 date henceforth, Odumosu is no more my lawyer, and please don't address him as my lawyer. Bàbá, àwọn èèyàn retí yín o. Ẹ lọ make decision yín. We need that decision before the end of the year, because from next year, mo fẹ́ mọ nǹkan tí mò ń jà fún gangan. A lè máa pọn mi ká máa mọ́ bọ̀. A fẹ́ mọ nǹkan tá à ń jà fún. Àbí kílẹ̀ ni mo sọ? 2025 la fẹ́ wọ̀ yìí. It's going to 2 years now. Baba, I don't want you to be losing good people around you. Baba, I don't want you to be losing good people around you. People are really upset and people are getting tired. It's just for the glory of God. Baba, do the needful. 2025 landlord. By the end of this year, we need a statement from you to tell us about Odumosu. Àbí ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Because if you are still doing all this and Odumosu is still in the game, ó dàbí pà ń pọnmi sínú àpẹẹrẹ àjàṣẹ́ ni, and I don't want to do that again. Àní ṣàṣe dànù. Ẹ̀ńtà àánú àbí báwo lẹ ṣe máa ń sọ? It's getting upsetting. It's really abolórí bu. Ẹ má jẹ́ ń gbé yín ṣe pé o, the PR can do that. Ṣé yá wèrè ni? Ṣé ìgbà tí bàbá wa sọ pé òun bòdùmọ́sù ṣiṣẹ́, PR ló wá bá wa sọ ni? Ṣé PR ló wá sọ ni? Bàbá ló bàtà tó sọ pé bàbá ló kí bàbá bọ́ta wá sọ fún wa. Bàbá PR wo? Ṣé PR là ń sanwó fún ni? PR la dáwó lọ́yà fún ni? Abẹ́yà wèrè ni? Àwọn tó bá fòdùmọ́sù kọ́ lọ gbà náà, kọ́ lọ dáwó, kọ́ lọ tún gbà. Odumosu is waste of time and energy. Is Baba not seeing it? It's tiring. Me personally, I'm tired. I will only be tired if Odumosu is still in that case, because it's a waste of time. He's exposing all we are planning to the anti-justice. So what are we? Kí la wá ń ṣe? Àkúrò lójú kan látijọ́ yìí. I am not tired of continuing with justice for Mohbad, but if Odumosu is there, it's a waste of time. Ish.
Àbí kí ló kọ bàbá tó máa ń ṣe kíní pẹ̀lú bàbá yẹn? Please tell Baba, cut this video and show him. The public needs, they need answer by the end of the year. We are not going into Odumosu's thing by next year. Please. Àbí kan tí mo sọ yẹn, this Odumosu thing, ẹ ní gbé wa wọ next year o. Baba needs to address the public. Gbogbo ìtẹ̀yìn wá síta tẹ́ wá ń fún wa ní nǹkan tẹ̀yìn ẹ̀yin public bá ti sọ. Who are the public, baba? And now anti-justice, and now Olùlẹ̀ nation. Àwọn náà wá join comment yẹn, wọ́n á máa ní we want Odumosu. Ẹ wá kà ẹ sọ pé àwọn yẹn ló pọ̀ jù wá lọ. Bàbá, ẹ má gbàgbé pé àwọn public tẹ wá báyìí o, majority wọn ni ò dáwó lọ́ọ̀yà fún yín o. But when it comes to pé wọ́n fẹ́ bà justice jẹ́, wọ́n á máa kọ Odumosu must stay. Bàbá, welcome to the public. Exactly, being diplomatic lórí ọ̀rọ̀ kú ọmọ yín. Ẹ wá diplomatic. Odumosu ò bọ́ yín náà. Ẹ wò bá tí bọ̀bọ̀ lọ́ọ̀yà tó kọ́kọ́ gbà yín náà. Ẹ wò bá lọ́ọ̀yà tó kọ́kọ́ gbà yín náà. Bí bàbá ṣe ṣagídí títí nìyẹn. Bàbá, this agídí needs to stop níbi tá a bá dé yìí. Agídí òun kò rọrọ pé ọmọ kú. Ikú ọmọ yín ta wá, ó ta àwọn kan lára ju àwọn kan lọ náà. Olórí burúkú ya Mohbad ló wà mẹ́yẹn. King White ìyẹn ń gbọ́nṣẹ́ yẹn. Gbogbo yín kàn ṣe bó ṣe wù yín. Please. Baba, please, you need to come and answer us, please. Odumosu, people are angry. People are angry. I just need to tell you. Àwọn èèyàn pè mí gánjọ́ yẹn, mi ìdẹ̀ gbàdúrà àwọn tó nífẹ̀ẹ́ yín. Exactly. Ẹ ṣe láì fúnjọ́ yẹn. Àwọn èèyàn pè wọlé. Ẹgbẹ́ àwọn èèyàn sókè, wọ́n sọ tinú wọn fún yín, wọ́n fẹ́ dùn ọkàn wọn wọ̀n. All the public were commenting. Ẹ sọ pé ẹ ti gbọ́, ẹ máa padà wá, ẹ padà wá, ẹ sọ pé yẹn Odumosu mo like ẹ̀ gan, tí n bá pé ó máa ń dá mi lóhùn. Ṣé pé Wahab tí ò dáhùn ni? Instead of you coming out to say all that, ẹ kàn dákẹ́, ẹ kàn ní sùúrù. Tẹ́ bá ti ṣe meeting yín tán, ẹ wá fọ́ wa lésì. Èsì làwa ń retí. Àmọ́ fẹ́ mọ bí Odumosu Adáyé ṣó níṣẹ́ ni kò níṣẹ́ náà. Pépà ló ń kọ, ó dẹ̀ ń rán ọmọ ẹ̀ iṣẹ́, ó lọ́mọ tó ń ránṣẹ́ lẹ́kọ̀ọ́ náà. Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ yín. Baba, people are angry. Oh, I have to be honest with you. You know, I've called you some times ago and I've told you this. But tí n bá sọ báyìí, ẹ yí mi báyìí. That's why I'm telling you again now in the public. Because wọ́n ti fẹ́ máa kó mi mọ́ sí pé BJ, we are listening to you, but it's like you are deceiving us as well. Kò jẹ́ kí wá sọ àwọn nǹkan tí mò ń sọ yìí ń tà, ṣé nǹkan tí mò ń sọ yìí. But I just have to say it for people to know that I'm not a party to this again. Odumosu needs to go and he needs to go. Àṣà sọ pé kí Wàhábù máa lọ́nsìn because a rí pé Wàhábù ń ṣiṣẹ́. Àbí kan tí mo sọ yẹn yín? Odumosu needs to go. So when I see people saying, do you need to come and say this here? F off. F off from my platform. Ṣé lórí burúkú ni yín ni? Ṣé mi máa ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà ni? I call a spade a spade. It's going to 1 month now. Ṣọ́ ní kí káwá rojọ́ pa ni? I can rojọ́ without evidence. Àti sọ̀rọ̀ Odumosu sí going to 3 weeks. People are expecting Baba to come out and tell us, okay, henceforth Odumosu is not working with us again. Ẹ túbọ̀ tẹ̀ sọ pé ẹ Odumosu jẹ́ ọ̀kan tí mo láì, ṣùgbọ́n nǹkan tẹ́yìn èèyàn bá sọ, àwọn èèyàn wo, àwọn èèyàn ti sọ fún yín ní first day pé we don't want Odumosu again. Why are you coming out again to tell us? Kẹ wá máa gbé wa, kẹ wá máa gbé wa. It's not nice, Baba. It is not. And people are really upset. You need to do the needful. By the 31st, ẹ gbọ́dọ̀ wá sọ fún wa pé Odumosu ṣe mọ́, because people are tired. A fẹ́ move on. A fẹ́ mọ̀ what's next. Àwọn public ti sọ̀rọ̀. Public wo lẹ tí wọ́n bá pé kán vote? Bàbá, mo sọ kíní kan jọ tí mo bá yín sọ̀rọ̀ last. Mo ní ẹ má jẹ́ káwọn tó nífẹ̀ẹ́ yín genuinely. Èmi kọ́ o, bí tèmi kọ́ o, èmi ti di family yín. But mo di family yín ò sọ pé kí n má sòótọ́ ọ̀rọ̀. Ẹ má jẹ́ káwọn tó nífẹ̀ẹ́ yín genuinely kó sú wọn kan fi yín sílẹ̀. Nǹkan tó Odumosu fẹ́ ṣe fún yín gangan nìyẹn. Ẹ jẹ́ Odumosu lówó o. Ẹ̀yin àti Odumosu sign contract pé tí n bá máa lọ, nǹkan tí máa ṣe nìyí o. Ẹ wá gbé síta ibi tẹ́ bá ti jọ sọ o, kí n wá járọ gbogbo yín o.
So mo mọ̀ nǹkan tó ṣe difficult láti jẹ́ kó Odumosu máa lọ. Let Odumosu go. Let him go. The public don't want him again, Baba. Don't come out again and manipulate us. Don't come out again and start telling us stories. What we are expecting you to come and tell us is Odumosu is going. Odumosu has stopped working for me from today. So, títí ìjọ òtẹ̀ ní next year yẹn gan, by Tuesday, a máa rí tí wọn kàn wá sọ fún wa, because I'm getting pissed off. Àtijọ́ tó Odumosu ti wà ń bẹ̀, ojú kan la wà bí omi adágún. Ojú kan la wà. Àkúrò lójú kan, orí burúkú lẹ́tà ló máa kọ kiri olóṣì. Kò tún ní send lẹ́tà sí right department. Is it because I'm keeping quiet? Kò tún ní send right lẹ́tà sí right department. Bí ó lè mọ́mọ́ tún ṣe ni. Ó ti ṣèkà sínú justice jù. Money, time, emotion, stress, everything. Ṣé bàbá ń rí báwa ṣe ń rí ṣá? Odumosu is a parasite. Is a virus to this justice. Coronavirus ni Odumosu sí justice. I'm saying it with my full chest. Odumosu is a parasite. Coronavirus to justice for Mohbad. Kí ló dé gan-an? Ìgbà tẹ́ gbòdúmọ́sù iná, ta ló introduce ẹ̀ sí? Ìyá kan, àríyá yẹn dè ní. Ṣé ọmọ ìyá yẹn lè kú kó ní kẹlẹ́ gbòdúmọ́sù tó tí ìyá yẹn dẹ̀ mọ̀ pé Òdùmọ́sù ò ń ṣe lọ́ọ̀yà? Ṣé rí nǹkan tó máa ń dùn mí fáwọn Nigerians rèé o? Àbí nǹkan tí mo sọ yẹ yín? Nǹkan tó máa ń dùn mí fáwọn Nigerians rèé. Mo ń bọ̀. Ẹ wo nǹkan tó máa ń dùn mí fáwọn Nigerians ni. Nàìjíríà mọ̀ pé ẹni yìí kò ń ṣe good person fún iṣẹ́ yẹn. But torí pé fẹ́ kẹ́ni ẹ̀ tà, wọ́n á ní kẹ́ lọ lò ó. Àbí kò yẹ yín? Wọ́n á ní kẹ́ lọ lò ó. Ìyá olórí burúkú tó introduce Òdùmọ̀sù sí bàbá yìí. Ó mọ̀ pé Òdùmọ̀sù ò ṣe lọ́ọ̀yà o. Ó dẹ̀ ní kí bàbá lọ lò ó. Lọ́ọ̀yà tí ò níwèé, tí ò lè lọ sí Nàìjíríà. I don't know why people are like this. Ẹ tí ò lè lọ sí Nàìjíríà, tí ò níwèé. Wọ́n lọ́mọ kú. Báwo ló ṣe fẹ́ lọlé? Ọmọ ẹ tó wà yunifásitì, ìgbà tá bẹ̀rẹ̀ justice gan, school ọmọ yẹn níwà, ọmọ ẹ ṣẹ̀ṣẹ̀ graduate ni. Ìyẹn lè wá ní ká má lò. Òdùmọ̀sù, mo ń sọ fún ẹ lẹ́ni, if you tí o bá ṣe pé wọ́n rán ẹ wá sínú justice ni, tó bá yẹ pé o fẹ́ pọ́nra ilé ní Òdùmọ̀sù, ó jẹ́ kí wọ́n gangan kó sign resignation letter. Ṣùgbọ́n ò ní sign ẹ, ilé ẹ tó wà ń jẹ́ ìbò fẹ́ parí ẹ̀, kò dé ṣówó justice ló máa fi parí ẹ̀. Tó bá yẹ pé àbí ẹ̀yin tẹ́ wò mí kílẹ̀ ni mo sọ. Wọn náà fẹ́ lù òun dárin. Tó bá yẹ pé o fẹ́ pọ́nra ilé as lọ́ọ̀yà tó pera ẹ tó dẹ̀ ń ṣe lọ́ọ̀yà tèmi àti ẹ̀ mọ̀ yẹn, tó yẹ pé o fẹ́ pọ́nra ilé ní Òdùmọ̀sù, ó jẹ́ kó fún wọn resignation letter, ó jẹ́ kó léra ẹ̀kọ́ tó lé ẹni. Ìyẹn ló máa pọ́n ilé jù wà láìtàláì. Èmi kan máa bọ́ta máa celebrate ẹ, máa lódùmọ̀sù máa lápọ́nlé lára o. Ṣùgbọ́n torí pé o fẹ́ ṣe ìka burúkú yẹn ni, because o mọ̀ ẹ́ pé ò ń lọ, ìwọ náà mọ̀, o wá play game. Odumosu knows he's going, I'm telling you now. Odumosu mọ̀ ẹ́ pé òun ń lọ, ṣùgbọ́n ó play game ni. Ṣùgbọ́n tó yẹ pé o fẹ́ pọ́nra ilé ni, ìwọ gan ló jẹ́ kó fi lẹ́tà lẹ̀. Ṣé dandan ni? Á dúró ìgbà tó yẹ pé wọ́n ń pa owó mọ́ wọn lára ni. Wọ́n ń pa owó mọ́ ẹ mọ iye owó tó ti gbà ní 4.8 tó sọ yẹn, rọ́bà ló ń pa. Ẹ jẹ́ kí statement jáde, gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún yín. 4.8 wo ló gbà? Kò fẹ́ lọ, èèyàn tó rówó ọ̀fẹ́. He will sit down at the comfort of his home and start writing rubbish letter. A máa gba millions, 5 million, 2 million. Ẹ wá ní kó lọ. Kò lè lọ. Kò lè lọ. Ṣẹ́yìn náà rówó ọ̀fẹ́ ẹ lọ. Ṣùgbọ́n máa lọ o, bàbá. Eléyìí ò ń ṣagídí, eléyìí public lélẹ̀, kò ń ṣe mi. Torí ẹ̀ mo ṣe pè yín pé ẹ bàbá ẹja ṣe báyìí. No. Public lélẹ̀, ó kàn wà unfortunate ni pé èmi ni public tún come for sí pé ẹ BJ, ṣé kò ṣe pé wọn náà ń dọ́gbọ́n ìtorí ìwọ ló ní bàbá máa wá fún wa ní feedback, bàbá tún bọ́ta, bàbá tún ṣe báyìí. Eléyìí ò ṣe BJ o, public láwọn ò fẹ́ mọ́. The public has spoken, bàbá. Gbogbo ìtẹ́jú ká máa debate, ká máa comment yẹn, it's not necessary o. The next time you are coming out, come and tell us Odumosu is gone. We are now working with Wahab.
Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn o. Èmi ti sọ́nsìn yìí o, and we need to know by end of the year. Ọdún tuntun la fẹ́ mú yìí, bàbá. Kò sẹ́ni tó fẹ́ ṣàṣedànù o. Gbogbo nǹkan tá à ń ṣe ìyá fẹ́ rí ìwọ́de o. Kò sẹ́ni tó ń ṣe nǹkan tí ò fẹ́ rí èrè ń bẹ̀ o. Mi ìsọ èrè pa fẹ́ rí owó o. Ipe gbogbo ìjà yìí, ok, ibo ló dé? People are tired. Mo mọ àwọn tájọ́ bẹ̀rẹ̀, kò ń ṣàwọn olórí burúkú anti justice o. Mo mọ àwọn tájọ́ bẹ̀rẹ̀ genuinely tó yẹ pé wọ́n kọ̀ wọ́n pé, "BJ, I'm out of this now." And these are people, good people. Èmi mo tún máa ń pè wọ́n lójoojúmọ́, "Mummy, ẹ calm down ma." Mo tún fún wọn ní hope. But when they see such video from Baba, they are really, no, I don't know, I don't know. Mi ìmọ̀ yín rí, but ikú Mohbad ń sìn, ó ti jẹ́ ká di family. But táwa bá wá tiraka tá à ń ṣe gbogbo eléyìí, tẹ́yìn dẹ̀ wá ń tẹ́ wá ń ṣe bákan, ó máa dùnyàn náà. Ẹlẹ́rọ̀ra ní gbogbo wa. Báwo ló Odumosu ṣe difficult láti lọ? Eh? Public has said we don't want Odumosu. Why come online again to say, they have to, let's debate, let's vote? It's not adding up. Lẹ́ẹ̀kan sí, kò ní dá fún ìyá tó ní kẹ́ gbòdúmọ́sù yẹn, torí ìyá yẹn mọ̀ pé Odùmọ̀ṣù ò ń ṣe lọ́ọ̀yà. Ó dẹ̀ ti mọ yín lórí, ẹ̀yin náà dẹ̀ gbà á. Ẹ lọ ń gba lọ́ọ̀yà tí ò ní nǹkan kan, tí ò lọ kóòtù rí bíbà. Ẹ lọ ń gbà sí criminal case ní Nàìjíríà. Àwọn tó nífọ̀ tó lè kọ́nà gan tó dúró tán ní Nàìjíríà, wọn ò tí ì rí case yẹn gbà. Ẹ wá gbé fún ìlú òyìnbó lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ gbé fún best criminal lawyer gan ní ìlú òyìnbó ìgan, kò ní gbà lọ́wọ́ yín. A ní kò sí territory òun, and I don't know how they do it in Nigeria ló máa sọ fún yín. Ibi lòdùmọ̀sùn gbé, make it make sense. Ibi ló ń gbé, kò tiẹ̀ tún kò ń ṣe lọ́ọ̀yà gan. Ebi lè dé lọ́ọ̀yà ni. Ìwé tí ò tí gbà ló ń jẹ́ kó máa ka pépà tó lóhùn lọ́ọ̀yà. Ìyá kan wá sọ fún yín pé lọ́ọ̀yà ni. Ẹ̀yin ò dẹ̀ Google. Ìgbà tó sọ pé Wàhábù lẹ fẹ́ gbà, gbogbo wa la Google ta ni pé Wàhábù is a competent son. Ìyá kan wá mú wá fún yín, ó ní lọ́ọ̀yà ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ pé jẹ́ kẹ́ Google, ẹ̀ẹ́dẹ̀ ti ṣe mistake nìyẹn. À ń lọ sódìndí odindi oṣù kan sìn. Ẹ tí mo wá bọ́ta, ẹ sọ pé ẹ majority carry the vote. Bàbá ẹ nífẹ̀ẹ́ ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká máa lọ. Exactly. Ó wà ní UK, ó fẹ́ máa treat case, murder case ní Nàìjíríà. Ebi lè ń dé nì. Ẹ mọ̀ tíyàn bá wà lórí adúró tó máa ní à èyí tí máa kàn fi jókòó sílé, a máa ṣe nǹkan, a máa bá àwọn èèyàn kọ fọ́ọ̀mù, a máa bá wọn fill fọ́ọ̀mù bí wọn immigration, a máa ìyẹn mà ló ń ṣe. Tíyà kan lọ sọ pé ó lè gba justice fún wa. Ṣó jẹ́ kóun gan gbà? Ìyá yẹn á ti pè é, wo wàá kúkú fẹlẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́ọ̀yà yẹn. Ṣọmọ ẹ pé polówó fún mi pé lọ́ọ̀yà ni ẹ wàá pé ẹ̀yin ìyá olórí burúkú ṣe wá kórí íńtánẹ́ẹ̀tì báyìí náà, torí tẹ̀ bá ń ṣe olórí burúkú ni. Ìṣiṣẹ́ Òdùmọ̀sù gan ṣiṣẹ́ fẹ́yìn kẹ́ tó lọ fún wa ní inconclusive lawyer. Ṣọ́dù ìyá tó introduce bọ̀dá mú ìwá yìí máa wá gbẹnu sí máìkì lẹ́ẹ̀kan sí bíbá mi tí ráyè tí wọ́n ní. Ìyá tó fún yín lódùmọ̀sù yẹn, ṣó ṣiṣẹ́ fún ìyá yẹn ni? Because word of mouth oníṣẹ́. Tí tailor bá ránṣọ fún mi sí, tó bá rán dáadáa, màá sọ pé ẹ lo tailor yìí, àbí gbogbo nǹkan tá àǹtí táwa ń tà, mo wá ń polówó fún yín torí mo ti lò ó ni. Ṣé ìyá yẹn ṣiṣẹ́ fún wọn ni tó fi ní kọ́ lòdùmọ̀sù? Ṣó ti ṣe àṣeyọrí kan fún ìyá yẹn? Aláwọn ìyá kan bí àwọn ìyá láìtọ̀fù, àwọn olórí burúkú ìyá tó ti jẹ́ kọ́ kúkú oró kan, àwọn ló máa lọ kiri. Mo fẹ́ bọ̀dá ìwọ yìí máa gbẹnu sí máìkì o. Ìyá tó sọ fún yín kẹgbẹ́ Òdùmọ̀sù yẹn, tó lè wẹ́ pé Òdùmọ̀sù ò ṣiṣẹ́, inconclusive ni. Ó mú gbogbo case tá ti ń ṣe láti 2 years, ó bàjẹ́ fún wa. Ojú kan la wà bí omi adágún, à lọ síwájú, à lọ sẹ́yìn, à pass, à fail, à kúrò kíláàsì. Bàbá tún máa wá po, ó tún máa wá po ògì yẹn, wọ́n máa pò ó ṣàn. Wọ́n ní ká máa vote. Wọ́n sọ wá di èmi ló kàn. Ah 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 ah, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ o. Ẹ wọ́n sọ wá di èmi ló kàn. Ẹ máa vote, ẹ máa vote. Tẹ bá ti vote, bàbá, ẹ má misuse opportunity yín o. Opportunity tẹ́rí bàbá, majority èèyàn ló ń wá o. Ìfẹ́ táyé ń rí sí yín, wọn ò ní rí yín banújẹ́ o. Àti try tó o. Wọ́n ní oúnjẹ tí ìyáálé ilé oúnjẹ baálé ilé ò kí ń sè. Ẹ má bínú, ẹ̀yin tí fídíò bàbá bá dánú bí, ẹ má bínú.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Bó ṣe yé wọn sí ni ṣóyè yín, ẹ jọ̀ọ́. That's why I had to come out to address it. Ẹ láì kí n ṣe Tinubu, majority carry the vote. Èmi ló kàn, eléyìí ọ̀fẹ́ eléyìí, láì ṣe pàǹdìbò PDP àti APC. Bàbá wa ní ká máa vote. Tẹ bá vote, máa follow vote yín. Ah ah. Bàbá Mohbad, bàbá Mohbad, máa ṣe ìjẹ ẹ̀ fún yín o, máa ṣe ìjẹ ẹ̀ fún yín o, bàbá Mohbad. Abẹ́gbọ̀, láì ṣe Tinubu, láì ṣe PDP àti APC, ó yẹ máa vote, ẹ máa vote. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín ni. Ẹ lè rí mi kí n kúnlẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù fún bàbá. Wọ́n máa wá ṣe, he will do the needful. Please, please, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ṣẹ gbọ́? It's gonna be sorted. Ṣé o ti yé yín? Ìtorí ẹ̀ ní gbogbo wọn ṣe ń tiraka pé kí BJ kúrò nu justice. Wọ́n mọ̀ pé tí bá ti kúrò, àṣírí wọn ò ní tú síta mọ́. Kò ti yé yín? So ìtorí ẹ̀ ní gbogbo wọn ṣe ń sáré kiri lọ́tún lọ́sì pé BJ máa kúrò nu justice ni o, because kò ṣe pé torí mi ń sọ kankan fún bàbá o, bóyá mi ò ní gbà gbogbo àṣírí wọn máa wá tú fún yín síta. Àbí nǹkan tí mo sọ yẹn? Exactly, God bless you. Even pẹ̀lú vote yẹn gan, ṣé bàbá gan kà á ṣá? Mi ò bí bàbá kà á. Ẹ lọ wo vote yẹn. Ọlọ́run, mo like ẹ̀yin commenters gbogbo wọn pátá. Odùmọ̀ṣù ò ní dignity o, ò lè ní, ò lè ní náà. Ìgbà tó ń ṣe lọ́ọ̀yà, tó ti gbowó lọ́ọ̀yà lọ́wọ́ àwọn bàbá. Ẹ lọ wo comment àwọn èèyàn, 99.1 Odùmọ̀ṣù must go ní gbogbo wọn kan. Odùmọ̀ṣù, Odùmọ̀ṣù ò ní tìjú rárá. Sórí comment yẹn lásán, Odùmọ̀ṣù, ìwọ ló jẹ́ kó fìwé lẹ̀, ìwọ ló jẹ́ kó fìwé lẹ̀. Èmi, you cannot rubbish me. Kó tó rubbish mi, màá ti rubbish ara mi. Èmi with dignity ni màá fi fìwé yẹn lẹ̀. Èmi gan, ìgbà tó tiẹ̀ ní ó ní true platform gan. Ìwọ tó pé rẹ lọ́yà tó yẹ pé fake profile ló ń lò. Ìwọ tó pé rẹ lọ́yà tó ń lo fake profile, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí gan-an? Lọ́yà tó kún bọ̀ àrágbáyé platform lọ wọn ló ń lò. Abeg get lọ́yà tó tẹ̀ kọ́kọ́ ń lo fake profile. Lọ́yà wá ṣe títí, ó wá lọ sọ́dọ̀ omi tóògùn, ọ̀dọ̀ omi tóògùn. Ẹ lọ́yà ènìyàn ṣòro, olóṣì, ìwọ gan ló ṣòro nu justice yìí. Lọ́yà ènìyàn ṣòro. Lọ́yà tún wá lo fake profile, ó wá lọ jáde lábẹ́ omi tóògùn. Ẹjọ́ ta lómi tóògùn máa support náà? Omi tóògùn tíyàwó ẹ̀ ṣe bẹ́gibẹ́gi tó ń tọrọ owó kiri ni o. Ìyẹn náà, òun àtìyàwó ẹ̀, wọ́n bá fi justice for Mohbad, wọ́n fi sọra wọn di bábíà ńlá. Lọ́yà tí ó ní fake profile, àbí bàbá Mohbad òun nǹkan táwa ń wò ni? Ṣé bàbá ń wo, wọ́n wo profile láyé wàsábì gan? Màá mú kí n tó mú Òdùmọ̀ṣù, ènìyàn ṣòro alias Òdùmọ̀ṣù. Ó tún wá lọ sọ́dọ̀ omi tóògùn, ó wá lọ sọ gbogbo nǹkan tí ò jẹ́ kó sọ mẹ́. Bàbá yìí wá fẹ́ rí tẹ́ nìyẹn, àbí bàbá ò rí gbogbo yẹn ni? Tó bá yẹ pé lọ́yẹ̀ ènìyàn ṣòro, ṣé èmi ló fi fúnra ẹ lórúkọ lọ́yẹ̀ ènìyàn ṣòro? Tó ẹ pọ̀ nítìjú ni ènìyàn ṣòro. Ìwọ gan ló jẹ́ kó fi lẹ́tà lẹ̀, ìwọ gan ló jẹ́ kó fi lẹ́tà lẹ̀. Wọn ò gbọ́dọ̀ rubbish láì wàsábì báyìí kó má ti fi lẹ́tà lẹ̀. Ẹ lọ́yẹ̀ ènìyàn ṣòro alias Odùmọ̀ṣù, lọ́yà tí ò ní ṣe ń bà, barrister tí ò ní ṣe ń bà mí báyìí gan. Ọláìdé ó yìí wà articulate.